A kí ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí káàbọ̀ sí wákàtí àsọtẹ́lẹ̀ ti Diocese of Ọ̀ṣun látẹnu bàbá wa, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí. Ní àkókò yìí, à ń sọ àsọtẹ́lẹ̀ jáde láti inú ìwé Ìṣe àwọn Àpòstélì orí 3 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10. Ní àkókò àdúrà tí Pétérù àti Jòhánù ń lọ láti lọ gbàdúrà, wọ́n bá ọkùnrin kan pàdé tí ó ti yarọ látinú ìyá rẹ̀. Nípa àṣẹ ọ̀rọ̀, arákùnrin yìí dìde, ó tọrọ owó lọ́wọ́ wọn, fàdákà àti wúrà, a lè pè ní náírà ní àkókò yìí. Ṣùgbọ́n àwọn wọ̀nyí sọ fún yín pé fàdákà àti wúrà àwa kò ní, ṣùgbọ́n ohun tí a ní ìdí nìyí a fi fún ọ pé ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, dìde kí o sì máa rìn. Lọ́gán ó sì gbé àkéte rẹ̀, ó sì ń rìn. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ìwọ tó ń wò mí lọ́sẹ̀ yìí tàbí tó ń gbọ́ mi. Kí lóhun tó ti rò pé ó ti tán, pé kò sọ́nà àbáyọ fún? Ọlọ́run tó gbé arọ dìde lẹ́nu ọ̀nà dáradára, ó yá kó ṣe é nínú ayé rẹ. Gbogbo ibi tí ìrètí rẹ ti pin lónìí, Olúwa sọ ìrètí rẹ jí. Ó ní ní wákàtí àdúrà, Pétérù gbé arọ dìde, wákàtí àdúrà, Ọlọ́run gbé mi dìde. Níbi táyé dá ọ jòkó sí, Olúwa gbé ọ dìde. Níbi táyé dá iṣẹ́ rẹ dúró sí, Olúwa gbé iṣẹ́ rẹ dìde. Níbi tá ayé dá àwọn ọmọ rẹ dúró sí, Olúwa gbé àwọn ọmọ rẹ dìde. Ọmọ tí wọ́n ti rò pin pé kò lè bímọ mọ́ nílé ọkọ, mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, bí o ti ń gbọ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́, ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ̀. Kí ọdún yìí tó parí, bí arákùnrin ti yọ̀ tó wọnú tẹ́ḿpìlì tó ń jó níwájú Olúwa, lórúkọ Jésù, ayọ̀ tìrẹ náà lórúkọ Jésù, ó yá gbà á, gba ayọ̀ ọmọ tuntun, gba ayọ̀ ọmọ tuntun. Ìwọ tá a ti rò pin wípé ó ti tọ́dún 15 tó ti ń wáṣẹ́ tó ò ríṣẹ́, táyé ti rò ọ́ pin, kọ́dún yìí tó parí, lẹ́tà iṣẹ́ rẹ kó tẹ̀ ọ́. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè tí bàbá tọmọ tẹ̀mí mímọ́, níbi tó ti ń sọkún yẹn lónìí, Ọlọ́run pa ọ́ lẹ́rìn ayọ̀. Àní níbi táyé ti ń pa ọ́ lẹ́kún yẹn lónìí, Ọlọ́run pa ọ́ lẹ́rìn ayọ̀. Mo sọ pẹ̀lú àṣẹ tí bàbá tọmọ tẹ̀mí mímọ́, lórúkọ Ọlọ́run alààyè, ọwọ́ tó dì ọ́ mú ṣinṣin bó ti di àwọn ọmọ Ísírẹ́lì mú tó lòun ò ní jẹ́ kó lọ, ọwọ́ yẹn lára rẹ lónìí, ó yá kó já lórúkọ Jésù, ó yá kó já. Ọlọ́run tó gbé arọ dìde tó sì sọ di ẹni ìyìn lónìí, mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, níbi tó ti ń ronú tó ti rò pé kò sọ́nà àbáyọ mọ́ lónìí, Olúwa pa ọ́ lẹ́rìn ayọ̀. Olúwa dá ayọ̀ rẹ padà. Ayọ̀ táyé ti gbà lọ, ayọ̀ tọ́ta ti gbà lọ nínú ayé rẹ, nínú ayé àwọn ọmọ rẹ, nínú ìdílé rẹ, lórúkọ Jésù, ó yá gbà á padà. Mo ní kọ́dún tó parí, àní ọ̀sẹ̀ tá a ti ẹ̀wà kọ́sẹ̀ tó parí, a ó bá ọ yọ̀ lórúkọ Jésù. Mo ní a ó bá ọ yọ̀. Àwọn ènìyàn yóò kóra jọ láti bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti ń pẹ́ tó ti ń bá àwọn èèyàn wá síwájú pẹpẹ, tó ń bá wọn yọ̀, tó ń bá wọn yayọ̀ sílé, ayọ̀ ọmọ tuntun, ayọ̀ mọ́tò, ṣùgbọ́n àbá ọyọ̀ rí, ayọ̀ tìrẹ dé. Mo ní ayọ̀ rẹ dé, mo ní ayọ̀ rẹ dé lórúkọ Jésù. Nínú àwọn tí wọ́n máa bá yọ̀, those that will celebrated this year, you are among in the name of Jesus. You are included in the name of Jesus. Sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, Ọlọ́run tó sọ ìbànújẹ́ dópin nínú ayé arọ tó wà lẹ́nu ọ̀nà dáadáa yìí, ìbànújẹ́ ayé rẹ lónìí, ó yá kó di òpin. A fi ayọ̀ rọ́pò ìbànújẹ́ náà, a fi ògo tuntun rọ́pò rẹ̀, a fi ìgbéga rọ́pò rẹ̀ lórúkọ Jésù. Olúwa kó rántí rẹ̀. Àwọn àlejò yìí, Pétérù àti Jòhánù, wọ́n wá sí tẹ́ḿpìlì láti wá gbàdúrà jẹ́jẹ́ tí wọ́n ní, ṣùgbọ́n ó gba àlejò ayọ̀, ó bá àlejò ayọ̀ pàdé nínú ìrìn àjò rẹ lọ́sẹ̀, ó yá lọ bọ́ sọ́wọ́ àlejò ayọ̀. Àlejò tí yóò fi re wá orí, ó yá lọ bọ́ sọ́wọ́ wọn. Bó sì ti ń gbọ́ mi yìí, àsọtẹ́lẹ̀ yìí mo fẹ́ kó ṣíà rẹ̀. Á tilẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ti ń bá wa ṣíà ẹ̀, torí a ti rọ́wọ́ yín lórí Facebook, lórí WhatsApp, a ti rọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tó sì ń fi nǹkan ránṣẹ́ sí wa sí àkáǹtì dáúsìsì wa, a dúpẹ́ lọ́wọ́ yín o. Orísun yín ò ní gbẹ, ẹ ò ní táwọ́ ná, ẹ túbọ̀ máa tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀. Ire Olúwa yóò wá yín rí, ẹ ó mọ̀ sí rere. Ó ní ẹni tó fi ago tútù bu omi fún ìránṣẹ́ Ọlọ́run, ó ní kì yóò pàdánù rẹ̀. Ohun rere tẹ́ ń ṣe yìí, ẹ ò ní pàdánù rẹ̀, yóò dára fún yín. Ẹ̀yin tọ́lọ́run sì ń lò fún ètò yìí, ẹ ó máa tẹ̀síwájú, orí yín ò ní gbabi, ẹ ó ráàánú gbà, bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run ti gùn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù.